Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. Say I like makeup. Thank you so much, guys, for joining me once again. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. Thank you for your love. Honestly, I mean, I just want to say thank you to every single one of you out there, to all my fans and my well-wishers, my family, and to some, I'm not going to say selected, I'm going to say mo fẹ́ pa everybody pọ̀ ni. Ẹ ṣé, mo dúpẹ́ o. I'm really, really, even though I have a lot of things planned for my birthday, but ibi tí Ọlọ́run ní kó yọrí sí, a ṣẹ̀ ń délé ni, wọ́n ṣẹ̀ discharge wa láti hospital, so I'm getting better. Thank you very much, so much, so much for all the calls, for all the messages, for the gift, and honestly, the calls was massive, was massive. If mi ò tẹ̀ mọ̀ bí tí mo ti máa bẹ̀rẹ̀ láti máa return call mi, mi ò mọ bí mo ṣe fẹ́ máa reply messages by messages ti pọ̀ jù. Kí ló dé? Ṣé fẹ́ mi náà lẹ wá ní tòyìn ni? Mi ò máa ní jọra mi lójú lọ́wọ́ yín kẹ́ ẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you so much, guys. Thank you for your love. Thank you for the love. Thank you for the wishes. Thank you for the prayers. I honestly, from the bottom of my heart, I appreciate and I'm grateful, overly grateful for everything. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ gidigidi gan-an ni. Aunty Kemkem, ẹ ṣé o, mo dúpẹ́ gidi gan-an ni. Thank you to my beautiful auntie, Aunty Kemi Bukola. Ẹ ṣé, mo dúpẹ́ mà, mi ò ní jọra mi lójú lọ́wọ́ yín o. For all of you guys, I mean, I don't want to mention names, but you guys, you know yourself. Àwọn tó jẹ́ ti Arẹwà gangan, ti jìnlẹ̀ Arẹwà gangan, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́. Sorry for my voice, so I'm just getting better. Ẹ ṣé, mo dúpẹ́ gidi gan ni. Thank you so much, guys. Thank you for your love. Thank you for the wishes. Thank you for the prayers. I mean, thank you for the gift. Thank you for overall. I'm honestly deeply grateful for every single everything. Mo dúpẹ́ délẹ̀délẹ̀ ni, tọkàntọkàn mi dé inú mi délẹ̀délẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ tí kí mi fún birthday, kò síbi tẹ́ ẹ fẹ́ tì mí sí, ẹ tètè kí mi fún birthday o. Don't come and stress me too much o. I'm not feeling fine. I'm just getting better. Thank you so much, guys. Thank you. Honestly, I really, really appreciate every single one of you. I really appreciate all the calls, all the messages, all the gift and everything. I am grateful. And if I've not replied your message or acknowledge your call, I'm doing all that. I acknowledge all the messages and all the calls. And thank you so much, guys. Thank you so, so much. Thank you so much. Ẹ ṣé, mo dúpẹ́ gidigidi gan ni. Mi ò ní jọra mi lójú lọ́wọ́ yín o. Ẹ ṣé o. Mo dúpẹ́ fún àtìlẹ́yìn gbogbo ẹ̀yin tí olólùfẹ́ SMC. Mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Orí ìkúnlẹ̀ ni mo wà yìí. Ọ̀dọ̀ orí ìjókòó mo wà, but mo ń bẹ̀rẹ̀ pé mo kúnlẹ̀ náà ni. Ẹ má bínú. Ẹ ṣé, mo dúpẹ́ gidi gan ni o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Thank you so much. Thank you. Thank you, thank you, thank you pé mo ti ẹ̀rọ ọjọ́, mo rọ́dún tuntun. Ọlọ́run ò ṣé o, Ọlọ́run ò ṣé o, Ọlọ́run ò ṣé o, Ọlọ́run ò ṣé o. Mo dúpẹ́ gidi gan ni o. Bó tiẹ̀ jẹ́ wípé inú àìsàn ráńpẹ́ náà ni, Ọlọ́run ti gbàkóso, Ọlọ́run ti, àlàáfíà ti dé. Ẹ ṣé o, àlàáfíà yín dẹ̀ máa délẹ̀ náà ní lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ once again. Thank you so much, guys. Thank you. And if you have missed, honestly, I've missed you all once again. I've missed everything. Oríṣiríṣi àmì tẹ wà, ó kọ̀ pile up ni, àmọ́ máa mú lẹ́yọ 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 náà ni. Ẹ ṣé, mo dúpẹ́ gidi gan ni. Thank you so much, guys. Thank you for the love. Thank you for everything. Honestly, thank you for everything. Ẹ̀yin tẹ́ ẹ ti send gift, ẹ send gift mi o, kẹ́ má jẹ́ kí n bínú sí gbogbo yín o. Ṣé kò yẹ kí ẹ̀yin tẹ́ ẹ ti send adìyẹ ọdún, ẹ send adìyẹ ọdún o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you. From the bottom of my heart, I say thank you once again. I acknowledge every single one of you. Thank you so much, guys. Ẹ ṣé, mo dúpẹ́ gidi gan ni. I just want to say thank you lórí podcast ẹ̀ níyìí. But then ó ní news kékeré kan tí mo rí tí mo fi pè kí n sáré sọ yẹn. Bó tẹ̀ jẹ́ pé I just want to say thank you. I saw one article and I'm like, let me read it because it sounds somehow. Ẹ jẹ́ kí n sáré kà á kí n tó parí podcast yìí. Wọ́n ní late Timothy Adegoke's Autopsy results surfaces, says that he died of trauma due to as result of excessive marathon tusi tusi. Recall that in November, a student of Obafemi Awolowo University, Timothy Adegoke, died under a mysterious circumstances at Hilton Hotel, Ile-Ife, Osun State. Coroner's inquest has linked Timothy Adegoke's death to trauma on the 9th of 5th November 2021 due to severe traumatic injuries. Our sources exclusively obtained the autopsy result from an impeccable source who do not want to be named. The result says there was no natural disease in the deceased body to cause or accelerate death or to cause him to collapse and die. The autopsy, however, shows that pathologists could not pin down the actual cause of death because of his body's advanced decomposition before the inquest was done. It was discovered that Timothy died of trauma as a result of excess marathon tusi tusi. There have been insinuations that the deceased was killed for ritual purposes, but the autopsy result shows that his internal and sensitive exterior organs are intact. The autopsy was conducted by three professors, seven professional pathologists by W.A. Oluogun, consultant pathologist, and P.O. Towoju, the senior resident doctor, in the presence of Timothy family and Hilton Hotel owners representatives. Timothy's younger brother, Adegoke Olugbade, also witnessed the exercise. Failure of the inquest to pinpoint the cause of Adegoke's death might have contributed to the report that the police had rejected the autopsy. The Osun State Police Command, through its spokesperson, Opalola Yemisi, said it was unaware of that they were unaware of the rejection. Yemisi said the case rather had been transferred to the force headquarters in Abuja. The force public relations officer Frank Mba did not respond to source inquest on the allegation. Here is Timothy's movement. Timothy left Abuja on November 5th for Ile-Ife to sit for his last examination in OAU campus. He lodged at Hilton Hotel where he allegedly died. Not allegedly. Ibẹ̀ ló kú sí, èwo tún ni allegedly? Àbí ibẹ̀, it has been established pé ibẹ̀ ló kú sí now. The deceased was declared missing on November 7th after his classmate discovered that he failed to show up in class at the Moro Distant Learning Center. He had told his family he would check in at the Hilton Hotel where he usually lodged. These are the reports gathered below. On the 9th of November, after series, on the 9th of 5th November 2021, after series of Tusi Tusi with Miss Adeshola, Hilton receptionist. Nǹkan tí mo rí tí mo fẹ́ ní kí n sáré sọ ọ̀rọ̀ yìí nìyẹn. Ah, and I'm like, ẹ máa gbọ́ o. Wọ́n ní on the 9th of 5th November 2021, after series of tusi tusi with Miss Adeshola, Hilton receptionist, Timothy was a perpetual drug user, even to the extent of using drugs with injection, and died as a result of trauma. Adedoyin, ah. Ibi tẹ́ ẹ yí ọ̀rọ̀ lọ yìí, ẹ máa gbọ́ o. The autopsy beside the bed of late Timothy Adegoke at Hilton Hotel Ile-Ife, Viagra Tusi drug 10 ml, Cialis, ìyẹn Cialis, 20 mg, Tusi Tusi drugs, Amatem, malaria drug, paracetamol were found. Wọ́n ní beside the bed Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀dì tí Timothy sùn sí, wọ́n ní wọ́n bá àwọn ilé lórí table. The autopsy was conducted by three professors. It was discovered that Timothy died of trauma, which may be as a result of excessive marathon tusi-tusi. Uh-uh. They say Timothy came to Hilton Hotel because of tusi-tusi with his girlfriend Adeshola. Even other receptionists exchanged duties whenever Adeshola receptionist is not on duty to give chance to Timothy's heart desire. One Amzat, a blogger, had said that his body was disembalmed by the police. The family of the deceased, Olugbade, and the members of the family and the autopsy report have confirmed that not a single part of the body was dismembered. The family of the deceased, Timothy, was there when Timothy's body was exhumed. Hence, the lie on the part of the ritualism is false. Ẹ máa gbọ́, we learned that Oriyomi was paid by a popular Ile-Ife king and others to tarnish the reputation of Dr. Adedoyin, in bracket details later. Copy of the autopsy later because the police may not like it. It will be recalled that Timothy lodged illegally at Hilton's Hotel, Ile-Ife, without paying one kobo to the Hilton Stanbic IBTC account. Curiously, rather than pay into the hotel's account as a client. Investigation revealed he made a cash transfer into the bank of one of the employees, in bracket, girlfriends, Adeshola's personal account. An act considered irregular. Hey! Adeshola and other staff begged the managers to help her cover up because the hotel chairman must not know that money was not paid to Hilton account. Hence, they went to dump the lifeless body of Timothy along Ede Road on the third day. Ede Road, Ede Road kọ́ ló ti ẹ máa wọ nǹkan o. Adeshola never revealed that his boyfriend had died. The news was revealed by another receptionist on the third day when the body had started smelling. The hotel had repeatedly denied the deceased lodged at the facility before fact on the transaction emerged. The police consequently arrested some of the hotel staff, including the hotel's owner, Rahman Adedoyin. Adedoyin, owner of the hotel, is a prominent chief in Ile-Ife. He owns Oduduwa University, Ipetumodu, and the Polytechnic, Ile-Ife. His son, Rahim Adedoyin, managed the hotel. The source said the father, educationalist Rahman Adedoyin, held by the police, could be innocent. That is what all this write-up is even going on. So I saw this write-up and I'm like, is this to the extent of how they want to cover up this? I mean, abẹ́ máa rí nǹkan tí wọ́n kọ sínú article yẹn ni. Ṣe rí ẹ̀yin family receptionist àbáwọn tó ń ṣiṣẹ́ níbẹ̀ yẹn, especially the receptionist, ṣe bẹ́ẹ̀ rí wípé ẹ rí ibi tí wọ́n fẹ́ di ọ̀rọ̀ yẹn mọ́? Ṣe bẹ́ẹ̀ rí ibi tí wọ́n fẹ́ di ọ̀rọ̀ mọ́? Article yẹn ní wípé Ẹdẹ lọ́n ti lọ rí body, meanwhile Ẹdẹ kọ́ lọ́n ti rí body. Wọ́n wá ń parọ́ wípé bóyá wípé ó ń lo àwọn oògùn kan tó ń fi ń dóbò, pé oògùn yẹn túsítúsí, wípé girlfriend ẹ̀ tún ní Adéṣọlá. Wọ́n ní kò sanwó sí account hòtẹ́ẹ̀lì Stanbic IBTC. Nínú voice message tí ìyẹn bàbá Adédoyin ṣe jáde lọ́jọ́ kìíní àná, ó ń sọ wípé kò sanwó sí account Wema Bank account ti hotel. Write up sọ pé Stanbic IBTC. Ẹ máa wo bó ṣe ń yí ọ̀rọ̀ yẹn o. Wọ́n wá parọ́ wípé wọ́n bá kinní kan ní ẹ̀gbẹ́ yàrá ẹ̀, wọ́n bá oògùn tó ń lò tó ń fi ń ṣe túsítúsí, wọ́n bá eléyìí, wọ́n bá eléyìí, wípé girlfriend ẹ̀ ní Adéṣọlá. Ẹ máa wo irọ́, ẹ wo ibi tó ń fẹ́ yí irọ́ sí. Maybe no wonder now they are saying that one popular king in Ile-Ife paid Oriyomi Hamzat Which popular king in Ile-Ife? I hope they don't mean my bá mi ṣá o. I don't, I mean, I know that maybe they want to shift it. Ẹ máa wo nǹkan tí àwọn Adedoyin fẹ́ ṣe, ẹ wo ibi tí wọ́n fẹ́ yí ọ̀rọ̀ lọ. Bóyá wọ́n feel pé bóyá dummy làwa tá à ń gbọ́ ni àbáwá tá à ń follow ọ̀rọ̀ yẹn. Wọ́n ń parọ́ pé Adéṣọlá ni girlfriend ẹ̀. Ó lo àwọn oògùn kan gbà tán sọ pé trauma ni, excess trauma ni. Wọ́n ní bóyá dídóbò tó ń dóbò òun ni excess trauma. Oríyọmí ní wípé ìgbà tán máa ṣe autopsy, gbogbo pathologist ti àwọn Adedoyin wà ń bẹ̀, èyí táwọn Timothy wà ń bẹ̀, tí àwọn ọlọ́pàá wà ń bẹ̀. Wọ́n parí ẹ̀ tán, àwọn Adedoyin gbé result autopsy tí wọ́n lọ sọ́dọ̀ ọlọ́pàá yẹn, ọlọ́pàá reject ẹ̀ pé rárá o, a lè gbọ́ eléyìí wọlé. Èyí táwọn dókítà ti fún wa la gbà wọlé, eléyìí tẹ́lẹ̀ gbé wáyà lè gbà wọlé. Bóyá àwọn nǹkan tí wọ́n kọ sínú ẹ̀ òun mú kà jáde yìí. Wọ́n ní excess trauma ló pa. Ẹ wá fẹ́ yí sí pé bíbá sùn tó ń bóbìnrin sùn ló pa. Ẹ wá fẹ́ yí wípé ó lo àwọn oògùn kan tó fi ń báyàn sùn. Girlfriend ẹ̀ tún lé Adéṣọlá. Àwọn reception tí kò bá sí on duty Adéṣọlá. Wọ́n ní illegal. Àwọn èèyàn tó ti sun hòtẹ́ẹ̀lì yẹn rí bí mi ò kàn lè rántí wọn mọ́ ni wọ́n pè bí mẹ́ta bí méjì kan pè mí pé ìgbà táwọn náà sun hòtẹ́ẹ̀lì yẹn, àkáǹtì ọmọ yẹn náà làwọn sanwó sí. So Timothy is not the first person that probably lodged in that hotel and he paid into Adeshola's account. So that is a big lie. Look at to the extent. But wọ́n ṣe wọ́n sọ pé big man ni Adedoyin. Ṣó wá yẹ kó máa ronú so shallow like this? Anyway, I will see you in the next one. Mo kàn ní kí n ṣe thank you náà ní lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Thank you so much, guys, for all the wishes, for the love, for everything. Thank you so much. I'm getting better and I really appreciate every single one of you. I appreciate all the prayers and the wishes. Thank you, thank you, thank you once again. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Season greeting. Are you or your loved ones reside in Ibadan, Lagos, or Ogun State? Coming up on the 23rd of December is our last cow sharing for the year 2021. And it's going to be a massive one with our Dirty December combo for 20,000 Naira only. You get to share a big cow with 15 other people with enough pepper, tomato, onions, your choice of vegetable, right to your doorstep. Guess what? It comes with a bonus of fresh palm wine. Fresh palm wine. Who doesn't love palm wine? Plus free delivery for the first 5 people. Just now on 08067083010, and we are on Instagram at Desire Farms. Desire Farms. Hurry now. Just 15 slots available. Thank you.